Olúwo àti Mùfùtí, àṣírí ẹ̀yin méjèèjì ti tú, àṣírí ti tú, ti ń bàjẹ́, àṣírí padà tú sí mi lọ. Olúwo àti Mùfùtí, Mùfùtí ìlú wo ó ń bẹ̀ lẹ́nu. Àwọn méjèèjì wọ́n lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Arab countries. Ẹ̀rọ àwọn tó gbé wá ń jọ sí tọ́lọ́mi wá tó ní omi ni wọ́n wá wò àti kànga. Tòótọ́ ni o, àṣírí ẹsẹ̀ ẹ̀tù sí mi lọ́wọ́ ni. Àwọn Aráàbù yẹn wọ́n máa ń gbé kí wọ́n lọ gbẹ́ kànga káàkiri. Contract tí Olúwa àti Mùfùtí gbà nìyẹn. Kí ni iṣẹ́ kànga tó ń gbẹ́ nìyí? Àwọn Aráàbù tí àwọn bá ti kú tàbí bàbá wọn, wọ́n wá sọ pé àwọn fẹ́ máa ṣiṣẹ́ ládá ládá tí ń sàn ní mùsùlùmí mọ̀ pé wọ́n ń pè ní ládá tí ń sàn. Ládá tí ń sàn wà ní kó lọ gbẹ́ kànga. Kànga tó bá gbẹ́ yẹn, wọ́n wà fún wọn lórí ẹ̀pẹ̀ kan gbẹ́. Tó bá ti gbẹ́ tán, wọ́n wà ní wọ́n tún wá mọ́ fún wọn ní maintenance ẹ̀ lóṣù mẹ́ta mẹ́ta mẹ́ta. Owó tí Mùfùtí àtolúwo fi ń jẹun ní o, táwọn mẹ́rin fi sọ̀rọ̀ àpàpàǹdodo. Wọ́n wọn lólúwo lówó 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 lówó. Ibi títí lówó nu wèrè olówó. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ kó lówó, ó gbájú ẹ̀ ní kò lówó. Ohun tẹ́gbọ̀n pé gbájú ẹ̀ ní kó tó di kó dọba. Gbogbo wáyé kò gbèrú o. Àwòrán kẹlẹ̀ wò lójú fọ́nà yín o. Olúwo tó lóun òun ò ṣẹbọ, òun ò ṣoògùn. Ẹbọ ló èsù kéwọn. Ẹbọ àwọn alálẹ̀ ní Olúwo náà sí òkè òun. Fọ́tò Olúwo nù ẹ sáàdà fọ́tò rẹ̀ mọ̀. Olúwo tó lóun ò ṣẹbọ nu o, tó lóun ò ṣoògùn. Ṣùgbọ́n torí owó tó fẹ́ gbà lọ́wọ́ ìjọba Saudi, àwọn Arab nation yìí, torí owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn ló ṣe mọ̀ fi pé òun ti sun gbogbo òòṣà ná, òun ti sun gbá ná, òun ti sun àwọ̀ ná, láti jẹ́ káwọn ọmọ sọ̀rọ̀ pé ọba Islam ni ó yàtọ̀ o.
Business strategy.
Business strategy ni, kò ní dá fún ọ̀rọ̀ àṣírí. Business strategy lásán ni. Ó wá fi àwọn ọpọlọ àwọn aráwọ̀, ó wá fi ọpọlọ wọn ṣe business. Ah, tó ń gbọ́ ọ̀gbàgbà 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 ọ̀gbàrímà ọ̀gbàgbàrímà ni wọ́n pe ní bàbá Olúwo yẹn. Sórí Mùfútí yẹn tiẹ̀, ó fi yẹn play game ni. Wọ́n ti wá lọ gba gbogbo contract yẹn wá. Jáde mọ̀ pé irọ́ ni mo pa, àbóòtọ́ àbóòtọ́ mo ń sọ. Àwọn báwo, àwọn kànga tí wọ́n ń gbẹ́ àtàwọn báwo tí wọ́n ń gbẹ́ yẹn, ẹ lọ síbẹ̀, ẹ kí ni gàgàgà wọ́n kọ gbogbo story wọ́n kọ gbàtà débi ìsàlẹ̀ tá kọ kọ́ọ̀tì orúkọ family ẹni tí èyí ẹ̀kú yẹn, orúkọ ẹni tó yẹn, orúkọ ẹni tó kú yẹn gangan ni ó wà bí kọ́ọ̀tì yẹn. Ẹ lè pe orúkọ Arabic ni bíi Abdulateef Abdulkini kankan, ẹ ní orúkọ Yorùbá mẹ́. Tá ẹ lọ síbi kọ́ọ̀tì, ẹ ní orúkọ Yorùbá mẹ́. So wọ́n ṣe máa ṣe àwọn kànga àti bọ́ọ̀ yìí in memory of àwọn Àràbù tó kù yẹn. Mùfùtí àtolúwo, Olúwo ló lọ gba contract, Mùfùtí ní fi rúgbó. Tó lọ́wọ́ gba contract yẹn dé, yóò àmọ́ fún wọn wá fún Mùfùtí ₦1. Wọ́n wá ń gbẹ́ kànga kí, wọ́n wá ń gba maintenance every 3 3 months. Gbogbo owó yẹn làwọn ń kó sápò. Ẹ̀ ìpínlẹ̀ àti gbẹ pété àti gbẹ tán, wọn èdè bẹ́ẹ̀ mọ́. Tí ẹ mọ iye kànga tán láwọn Saudi gbẹ́ tó ti dẹnu kọlẹ̀ ládùúgbò yín? Ẹ mọ bọ́ọ̀ tó ti gbẹ́ tó ti dẹnu kọlẹ̀ ládùúgbò yín? Mùfútí àtolúwo sì ń gbowó ń bẹ̀ lọ́dún oṣù mẹ́ta mẹ́ta náà ń gbowó ń bẹ̀. Ìdí tí mo fi mú ọ̀rọ̀ yẹn wá nìyẹn wípé ẹni tó lóun ò ṣẹbọ, òun ò ṣoògùn, ọlọ́ńdẹ́bọ ṣe ń kọ̀rọ̀, ìwà ń purọ́ fún yín lójú gbangba. Nígbà tí ó gorí àpèrè sí ọ̀sẹ̀ bọ, gbogbo àwọn táwọn àwọn olúwo ìlà àwọn Saheed Shittu, ọmọ òfò tí ò ní dáa fún un, ọmọ Saheed Shittu yóò sọ ibú tìran tìran ni. Gbogbo àwọn olúwo yẹn làwọn ọmọ òfò Saheed Shittu náà ní pé àdúrà àwọn ẹ̀sàmpù ọba gidi rèé. Orí ipò ọba, orí ipò àwọn alálẹ̀ ní kìí sórí ipò lè mọ́mù. Ọba bá lọ kírun mọ́ṣáláṣí, ibo lẹ ti gbọ́ rí? Ó dàbí kí wọ́n fi mí jẹ sífù mọ́mù. Ó yá, wọ́n fi mí jẹ sífù mọ́mù lọ́rọ̀gùn, àwọn fi mí jẹ sífù mọ́mù wò kí wọ́n bọ́nú nígbà wọn á jẹ sífù mọ́mù tán, kí wọ́n gbọ́dá o nínú mọ́ṣáláṣí nísìnyí o, á mú nǹkan mọ́, á tún mú nǹkan mímọ́ o. Ẹ jẹ́ á mú ká mọ́ sùn yẹrẹ fámọ́ nínú mọ́ṣáláṣí, ẹ jẹ́ á mú ká mọ́ kọrin ìṣẹ̀ṣe nínú mọ́ṣáláṣí mọ́. Ó yá, nínú mọ́ṣáláṣí gan, á tiẹ̀ tún lè gbé ojúde èṣù síta mọ́ṣáláṣí kò bàjẹ́. Ẹjọ́ tí n bá mẹ́yìn wá sí mọ́ṣáláṣí tẹ́ fi ń jẹ sí mi fọ́ọ̀mù, follower mélòó ní ní? Torí pé àpèrè àwọn sífì mọ̀mù, àpèrè àwọn Saudi ni, kẹsàpèrè tí wá ń bì.
Àpẹẹrẹ sì ni kò fààyè gbà kó o ṣe ìṣẹ̀sí kankan mọ́. Ìgbẹ́ níwájú mọ́ṣáláṣí ká tó wá gbójú bọ òṣù bẹ́ẹ̀, ní mọ́ṣáláṣí ká mọ̀ sùn yẹrẹ fá, ní mọ́ṣáláṣí ká mọ̀ kí Ògún, ká mọ̀ kí Ṣàngó, ká pé àlè mú mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mùfùtí Ìwó àti olúwo, ọ̀rọ̀ olúwo ṣe rí. Àpèrè ọba, àpèrè àwọn alálẹ̀ ni, kì í sápèrè sí ìfìmọ̀. Ẹni tí wàá sì débẹ̀, orò owó ṣe fún un. Olúwo wọ́n sọ̀rọ̀ fún òun náà sì ń sọ̀rọ̀ tààrà. Àfìgbà tó wá dì sí tó lò wá torí tí ó jẹ, torí àtẹnujẹ, wọ́n wá mọ̀ sọ pé bòde lówó kò ní dáa fún olúwo. Olúwo owó lórí ibúwo lóní ẹ bẹ̀rẹ̀ olúwo kọ́pìnì mẹ́rin lóní lúwo. Ó kàn táwọn èèyàn òun ọba kìnnì kan kò ní yẹ tó kọ́pìnì mẹ́rin lóní lúwo. Ọba olúwo mélòó ló gbà síṣẹ́, ló gbà síṣẹ́ ìjọba? Ọba olúwo mélòó ló lo influence pé ó jẹ́ olúwo, ó jọba àwọn tó wá bá ríṣẹ́? Kọ́pìnì mélòó ló ní lọ fúnra ẹ̀ nínú wò? Wọ́n ti gbẹ́ kànga tó ní ìwò tán, gbẹ́ omi tó gbẹ́ òtó mélòó lolúwo fún wa rẹ̀ ẹgbẹ́ yóò lóun gbé faraàlú? Àǹfààní wo lolúwo sí faraàlú nígboro òwò gangan? Káṣẹ̀ mọ́ sọ Nàìjíríà, káṣẹ̀ sọ lẹ̀ Yorùbá, ilé iṣẹ́ mi ẹ lọ ka kọ́mpìnì olúwo fún rẹ̀. Olúwo wa ń tán wá ìwà fẹ̀yìn aráàlú wo ṣe bísíǹsì, ẹ̀yin náà wá ṣe bí wèrè, ẹ̀ ṣe bí ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà ẹ̀yin náà ti ẹ̀dìjà mọ̀ nǹkan láyé yín. Ẹ wá fi ṣẹ̀ṣẹ̀ àwọn bàbá yín ṣe, ẹ wá fi ta yín. Tó bá gbàbọ̀dè fún yín sọ́sẹ́, ó wá ní kẹ́kọ̀ọ́ lọ yàrá àdúgbò gbàbọ̀dè ni. Ẹ̀yin àfọ́ àwa rí bí ọ̀rẹ́ yín sólùwòjọ́ rẹ̀ yìí, sí kò wọ̀ pẹ́, sí pẹ́ sí kò wọ̀ pẹ̀ bí gbogbo òrò tán sí pẹ̀bí sí kò ṣe ṣé bò la fàwúrẹ́ ẹran tó gbẹ́bọ dání tí kò tí ìgbà sílámù gbà náà. Ó wá torí owó, torí ìjẹkújẹ olúwo tẹ́bí ń pa, torí ìjẹkújẹ tí ó jẹ, torí ìjẹkújẹ tó lúwo jẹ, ebi ẹni tẹ́bí ń pa, tí ó sọ pé ọmọ mùfú tí ó ń bẹ̀ lẹ́nu tiẹ̀ kájà pé òun tiẹ̀ kò já mọ́ nǹkan nù ayé tẹ́lẹ̀ náà. Olórí ibùkún ní Islamic nation, ó ní sórí pẹ̀lú Islamic nation rẹ̀ sẹ́yìn mùfú tí ò já mọ́ nǹkan nù ayé tẹ́lẹ̀ náà. Ṣùgbọ́n olúwo tọ́lọ tí àwọn alálẹ̀ tí wọ́n fẹ́ sọ de èèyàn tí wọ́n ní wá dó sórí ipò àwọn abá rẹ̀, tó wá lọ gbé ìwà ọmọ Sáúdí wọ̀ torí ebi olúwo Ràṣídì, ebi ní pa mọ́nàmọ́ná kú Ràṣídì o. Aláwọ̀ wèrè kó mọ̀ sọ pé ẹ olówó ọbọ̀ olórí ibú wo lóní. Ìwà ń gba contract lọ́wọ́ àwọn Saudi, àwọn Arabu, àwọn Kuwait, àwọn Iran. Ó wà ń gba contract lọ́wọ́ wọn tó ti gbowó, tó tún gbowó renovation lẹ́yìn, ó gbowó renovation contract ẹ̀ lóṣù kẹta kẹta, ó ń gbòdìdì owó ní fún mùfù tí ṣéǹjì. Ẹ wá ń gbowó owó, ẹ wá ń gbowó, ẹ wá ń ta ìran bàbá yín sóko ẹrú torí owó tẹ́ ẹ gbà, torí owó, torí ṣéǹjì tẹ́ ẹ gbà, ẹ wá ń ta ìran bàbá yín sóko ẹrú. Jọ nígbà bá ta gbogbo ọ̀ràn bàbá rẹ fáwọn àràbù tán torí owó, tó wá ta gbogbo, tó wá ní gbogbo òòṣà tí ń bẹ láàfin ó ti kó jáde, tí ẹ bá mi bá débẹ̀ tí wọ́n ti wá pàṣànù àṣà ló fẹ́ kún ó dé bá? Ṣé o fẹ́ kún ó sọ ipò àpèrè ọba dàpèrè lèmọ́mù ni, tó jẹ́ pé oyè lèmọ́mù lọ ni wọ́n mọ̀ jẹ lọ ní Ìwó? Ṣé kí wọ́n sàpèrè ọba dàpèrè lèmọ́mù torí pé ọ̀sìn ti wá di lèmọ́mù nísìn? Kí wọ́n sàpèrè ọba dàpèrè lèmọ́mù, ó ti di lèmọ́mù torí ìjẹkújẹ. Bẹ́ẹ̀ pẹ́ sí yín ẹ̀sìn òfò, Ìsìláàmù òfò, èèyàn òfò gan tẹ́ ẹ kó mọ́ra yín, tẹ́ ẹ pẹ́ sí yín rí náà ni tí ó fàyè gborí ibú, tí ó fàyè gbòfò. Ṣé kò yẹ kẹ́yìn orí pé olúwo yìí kì í sara yín, ebi lè ń dé ni? Wọ́n gbá àwọn òpònú olúwo àdìyàwó ní dìdíṣẹ́ tọba ló wà, dìdíṣẹ́ sọba lolúwo wà, ó ní sórí Ràṣídì owó wo ló ní tó lè fi gbé nǹkan rẹ̀ sílùú ẹ̀ kí yá sọ nǹkan rẹ̀ kan tó ṣàṣeyọrí kan tó ní wò lẹ́yìn kó pàṣánù kó gbójú ọláwọ̀gbẹ́. Ẹ wá sọ gbogbo nǹkan bàbá wa wọn, nǹkan bàbá wa ẹ wá ń tà. Bẹ́ẹ̀ ló ń bá tiẹ̀ wà dé orí ọba orí pọ̀ bá wò ní ìsìn báyìí báyìí báyìí, gbogbo tí wọ́n ti tó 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 ọpọ́ kó dànù, bó lẹ́sẹ̀ rí padà fún wọn. Wọ́n fi wèrè jẹ́ lè mọ́mú yéṣu lọ́dún sẹ́ríkì, wọ́n fi ẹjọ́ yọ ọba ìlọ́dún sífù mọ́ sẹ́yìn pé orí olúwo bọ́mọ ayé olúwo mọ́ bàjẹ́ o. Wọ́n fi jọ yọ ọba ìlọ́dún sífù mọ́ inú oyè sífù mọ́ àtó yọ ọba, èwo ló lágbára jù? Ọmọ Yorùbá bá ń ṣe dáladála, àwa ríbi bọ́ sí, àwa ń ṣe wọ́rọ̀wọ́rọ́ torí owó, torí owó Ràṣídì, torí owó wọ́n á tà ní bàbá tiẹ̀ torí owó. Wọn náà wò ìwọ Ràṣídì yìí, ṣé wọn náà lè ní tàn rẹ nílẹ̀ Yorùbá báyìí? Ṣé o lè ní tàn rẹ?
Wọ́n náwọn wọ́n wà mọ́ jánu pé ẹ ṣe rí gbogbo ògùn tẹ̀ ń kó kí wọn, àwa ti kọjá ọgbà tẹ́ ságùn sí, àwa ti kọjá kíní kan tẹ́sí kíní kan, ògùn ló ṣe lára wọn. Táwọn ti bí ọ̀dà kàn invite mi, òkà kan péré kí n kàn fi sí ọwọ́ gbẹ̀yìn yìí kí n fi kàn ọ́ la tó bá dìbò wọ́tọ̀ àti wàá ti Saheed Shittu gbogbo yín àti Mùfútì síbẹ̀ lóògùn iṣẹ́ láyín bó kò lórí ibú dáadáa ní olórí ibú pàtàkì ní. Ẹ kàn invite mi, ẹ wá lọ kó gbogbo tí ayé ẹ̀sùn mọ́ra. Mo tún yàrá láwùkẹ́ ìfúnṣọ́ tí ayé mọ́ra nìkan ìní gba yóò kà máa fọkàn ẹ tí wàá fọkàn nù yín tí ò bá ti wálẹ̀ ìní sẹ̀sẹ̀ sí mọ́láyé mi àti Mùfútì tí wọ́n dẹ́ pé ẹ ti ní Muhammadu, ẹ ti lálàwù ògùn nǹkan kẹ kò sí tán lè fi kàn yín. Dá ìpín Sunday gbàgbé ẹ táwọn tẹ̀ sọ pé sọ fún mọ́gbà yẹn ní pé sọ pé ògùn ní iṣẹ́ lára wọn torí pé wọ́n èso ògùn nípa tí ìbá ti ní rẹ́sì pẹ̀lú ògùn tó máa fògùn gbògùn ní iṣẹ́ lára rẹ̀ táwọn ti wá bí ọ̀dà tó wọn kò bẹ́ẹ̀ náà ni wèrè lèmọ́mù kan tó sọ pé ẹ kìnìkan kìnìkan kò sí ìyẹn tó ń jòrò, irọ́ ló ń jòrò. Saheed Shittu ni tó ní irọ́ ló ń jòrò, kò sí ìyẹn tó ń jòrò. Tá ti bí ọ̀dà tá ń sọ̀rọ̀ ní Ìjẹ̀bú Òde wàá mọ̀ bọ̀ ńbẹ̀ kó ló fẹ́ kó ló fẹ́ rórò pé kó sì yẹn tó ń jòrò. Olórí ibu yẹn ní orí social media nìkan lẹ́ní. Ẹ bóde ká gbéná wojú náà, ẹ̀rọ ní kẹ́ máa ṣe lórí social media. Ìjọ adigun ní sọ̀rọ̀ já lọ Ògùn State tàbí mọ̀ bọ̀ ń fẹ́ mọ̀ bọ̀ lótú mọ̀ bọ̀ ń fẹ́ ń bí. Olùtàn ayé pé wọ́n ẹ̀ wò kó wá wò bóyá Muhammadu rẹ bóyá pa rẹ̀ ká. Ṣé wọ́n tẹ́ fi mọ́ bàtẹ̀ sí jẹ́nu pé wọ́n mọ́ sóògùn, wọ́n mọ́ sóògùn, àìsàn ògùn mọ́hun náà wà ló padà di agbára àṣẹṣe kù tó pé òṣìṣẹ́ mọ́ sóògùn kàbí àìsàn ògùn ká mọ́ náà ló padà dín agbára àṣẹṣe kù. Àti àwọn ẹgbẹ́ ìṣàyòjì ká mọ́ sóògùn ká mọ́ àìsàn ògùn ká mọ́ àìsàn ògùn ká mọ́ náà ló padà di agbára àṣẹṣe kù. Táyé pé ẹbú babaláwo kan lónìí, àbẹ́ ẹbú olómi kan lónìí, àbẹ́ ẹbú yọ̀ọ̀sùn kan lọ́la tí wọ́n fi nǹkan kan yín ni wọn ò bí ìyá yín dákẹ́ tó bú wọn lọ́tùnla. Ẹ sọ pé àwọn ń ṣẹ̀ṣẹ̀ ẹ torí pé àmọ́ sóògùn ká àmọ́ sóògùn nìkan nìkan ẹ lẹ́lẹ́ fi láìkẹ́ àìwá sóògùn ká mọ̀ náà sẹ̀ ló wá padà sọ ìṣẹ̀ṣẹ̀ dọ̀lẹ́ lọ́wájú yín. Táyé bí kan ní ẹ ṣe jáde lórí social media tó yìí sọ̀rọ̀ burúkú àti kàn ní nǹkan ni tó wá kóró pẹ̀ méjì tì tó ń bẹ abo tó ní mọ̀ bẹ abo babaláwo àgbàjẹ́ kí bàbá tó bá tún ṣèyún náà wọn ò ní ká làwọn babaláwo. Bẹ́ẹ̀ bá sì ṣe oògùn kínní wọ́n tún mọ̀ rí sẹ̀sẹ̀ fín. Nígbà tí Rashidi Olúwo tó wá gba owó tó gbowó mọ́ṣáláṣí, tó gbowó bàbá eléyìí, ẹ bàbá eléyìí kú ó gbowó ẹ̀, iye eléyìí kú ó gbowó ẹ̀, wọ́n ní lọ́mọ fi gbẹ́bọ́ wò, ó wá gbẹ́bọ́ wò kiri tí torí owó ó wá ń fi ẹnu àbùkù kan àwọn bàbá tiẹ̀. Nígbà tó wá ta agbo àwọn ọ̀nà bàbá ẹ lọ́pọ̀ tán farabu ìtàn wo ló fẹ́ sọ nípa rẹ nígbà tó bá kú tán? Ṣe àbò rò pé bí wọ́n ṣe gọ̀ yìí tó gbé Islam kárí làwọn ọmọ tí ń bọ̀ lọ́yìn ọ̀la làwọn náà gbé Islam kárí? Islam tó lúwo ń ṣe ó lè jẹ́ pé orí rẹ̀ náà ni nìjẹ́ ìsàn tí ó ti tán, torí pé àwọn àbá wa tó ṣe ń gbà yẹn gan tó ṣe Islam gbà yẹn wọ́n ṣe mọ́sẹ̀ṣe ní àlàfo òfin wà, wọn ò kwásà àwọn bàbá wọn dànù. Ṣé wọ́n nìkan lọ́ba tí ọ̀kan jẹjẹ́ ọ̀kan jẹ́ mùsùlùmí ni? Àmì ọba tó jẹ́ nílẹ̀ Yorùbá tó jẹ́ mùsùlùmí tó máa ń fọgbọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tó tún fọgbọ́n ṣe mùsùlùmí wọn lẹ́gbẹ̀ẹ́ kan táyé òṣùwà àwọn tójú bọ̀. Ṣùgbọ́n ìtẹ́yìn ṣe ni ohun gangan lè wọ ìtẹ́nìkan ṣe lẹ́ ń ṣe yìí. Ẹ ti rí ìṣẹ̀ṣe wa bẹ́ẹ̀ ni pé kò jámọ́ nǹkan, ẹ fẹ́ fi ìsìlámù àṣà Sáúdí ẹ fẹ́ fi kó dànù. Ntí ń bí yẹn, ntí ń bí yẹn, ntí ń bí ní òbí yìí kò nídìí kẹ́yìn sóògùn sí yín àbí yẹn ṣe nǹkan kan sí yín, ntí ń bí yín náà ní òbí yín. Àṣírí àti mùfùtí ibi ẹ bá balẹ̀ bàbá yín dé ìtàn lẹ́yìn ìwọ ọ̀la bóyá wọn mọ̀ sọ̀tàn yín dáadáa ni àbí wọn mọ̀ sọ́lá ìdá ojú olórí yín àwọn ọmọ yóò padà, àwọn ọmọ mùfùtí àtolúwo àwọn ọmọ yóò padà wà bẹ́ẹ̀ àwọn gbé yín sípè bẹ́ẹ̀. Àti mùfùtí àtolúwo ojú olórí yín nígbà ẹ bá lọ tán àwọn ọmọ yóò padà wà bẹ́ẹ̀ àwọn gbé yín sípè ni láwọn ọmọ ọmọ yín ipa ẹ̀ta náà bá wọn ẹ̀ta fún wa ará Saudi. Àìmọye ọba tó àìmọye ọba táyé pé ìrún táyì náà kí tẹ́ kó rí ibú sí tí ẹ dùn náà sọ lórí ibú nìyí ni. Ṣé ẹ máa sọ̀rọ̀ pé ẹ máa ṣe bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà mọ̀ lọ o, wọ́n mọ̀ sí bí ẹni pé bóyá ó ní nǹkan tó special lára ìrún tí ìrún tẹ̀ ń kírun.
Ṣébi tí mo sọ láàárọ̀ nu pé ìrun tẹ̀yìn kì í, ìrun tẹ́ ẹ sọ pé ẹ̀ ń kì í, bó bá fi lè mú ìrun ní pẹ̀pà sísìn bó fẹ́ mọ kílẹ̀ máa lójúmọ́, bó ní ọmọ pàrọ̀ kan jẹ ayé rẹ̀ ọ̀lẹ́ dà. Tó ṣeé ṣe ni kọ́ mo ní PhD, kó ní gbogbo ẹ̀, kó ní masters, kó wá lọ sọ ẹ̀ di làdáni mọ́ṣáláṣí láì sálárì ibẹ̀, yóò wà sẹ́ lọ ni. Ẹ wá ní Muhammadu ní kẹ́yìn mọ́ kírun lára lójúmọ́, mọ́tò ní kẹ́ máa kírun lára lójúmọ́, kò fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ nù. Bó bá ti wá mú un pọ̀ sísìn tó ló fẹ́ mọ kírun pé ayé rẹ̀ ò lè dà, kì í ṣe pé ẹ̀yin lẹ́ ń kó ní búbá Nàìjíríà náà. Ó lọ gba masters, ó ní certificate, bóyá PhD, bóyá HND, ó wà gbélé, ó lọ fẹ́ lọ di làdá ní ogún ọmọ kírun lẹ́ẹ̀ márùn pé lójúmọ́. Bẹ́ẹ̀ làwọn náà tó lọ takú ṣọ́ọ̀ṣì, yóò lọ láàárọ̀ Monday, yóò lọ ní ọ̀lẹ́ Tuesday, yóò lọ ẹ̀sìn lẹ́yìn wáṣẹ́. Ó lè níṣẹ́ gidi lọ́wọ́ gidi, ó lè níṣẹ́ gidi lọ́wọ́ kó ọmọ pàrọ̀ ṣọ́ọ̀ṣì ṣẹ́jú ṣẹ́jú. Ó lè níṣẹ́ gidi lọ́wọ́ lọ kí wákàtí 5 olórí búrú yóò pé. Ó lè níṣẹ́ gidi lọ́wọ́ wákàtí 5 ó pé ní mo ló gbé gbà. Ẹ fẹ́ sọ̀rọ̀ abá tiwa dẹ́dú ni. Àwọn ọdún tó ní wákàtí 5 gan, wákàtí 5 wọn pé. Ṣé wọn ní iṣẹ́ ni? Ṣé wọn ò ní jẹun ni? Wọn ò ní wá tí wọn ò jẹ lọ. Àwọn ọ̀dọ́ tó ẹlẹ́ àwọn advanced country láwọn ọ̀dọ́ tó lámìlákánú ayé. Àwọn arúgbó tó fẹ́ kú tó ní tọ́lá ń dé. Àwọn arúgbó tó ti wọ́ bí mọ̀lú wọlé. Àwọn ní kú ṣọ́ọ̀ṣì kú mọ́ṣáláṣí. Tí wọ́n mọ̀ pé kó sí yẹn táwọn lè fi ràn orílẹ̀-èdè lọ́wọ́ mọ́. Ẹ̀yin ọ̀dọ́ tí wá tẹ́lẹ̀ orílẹ̀-èdè lọ́wọ́, ẹ wá sọ pé ìmọ̀ ẹ̀ máa rò pé lójúmọ́. Ṣé aláàfin ẹsẹ̀ ayé kú ni? Mọ̀mọ́dù fẹ́ kẹ́ ẹsẹ̀ ayé kú ni ló fi ní kẹ́ mọ́ kírun ẹ̀ máa lójúmọ́. Bó a ṣe fẹ́ kírun ẹ̀ máa lójúmọ́, ó kí aago 2, ó kí aago 4, ó kí aago 7, ó kí aago 5 àárọ̀. Ó kí ogbè lásìkò rẹ̀. Tá ló fẹ́ kí ogbè lásìkò rẹ̀? Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà wúlò fún bàbá rẹ̀? Gbogbo ìwé tó lọ kà, ṣé mọ́ṣáláṣí wọn ti ní wá lónìí? Ó wà lọ gbó ìdàdà ní mọ́ṣáláṣí. Ẹ wá nílùú òdà, ìlú wo ṣe kò lọ kó pa. Nígbà tó ń pa àwọn ọ̀dọ́ kan ti yọlẹ́. Ọ̀dọ́ ń pàdé mọ́ṣáláṣí ṣẹ́jú ṣẹ́jú. Ẹ àmọ́ sọ̀rọ̀, ẹ àmọ́ kìtà fún abẹ́ bí ẹni pé ànìkàlà láò dánú ayé. Nàìjíríà nìkan láò control. Apá aláwọ̀ rẹ̀ tiẹ̀ wá lọ lọ́hùn. Ṣé Nàìjíríà nìkan láò mọ̀ control? Àwọn ọlọ́pọlọ lílọ. Bí ẹni àbí Nàìjíríà nìkan ló wà nù ayé. Gbogbo àwọn ìlú tó lámìláka tó jẹ́ ìlú tó lórin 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 lórin. Ẹ̀sìn olórí ibù wọn ṣe. Ibi wákàtí 5 wọn ti pẹ́ l'Amẹ́ríkà. UK ìlú wọn wákàtí 5 wọn ti pẹ́. Tẹ́yìn lórí ibú ti bí tẹ́ wá yọ̀ lé olórí ibú kalẹ̀. Mùfù tí ó ń bẹ lẹ́nu òun àti olúwo olórí burúkú yẹn. Tí wákàtí olúwo gan márùn gan olúwo gan pé àwọn olórí ibú ẹni òfò. Bóyá wá dẹ́mọ̀ bá ní bàbá tiwa jẹ́ àmọ́ bá yẹ yín jẹ́ náà ni.